Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹwà kan fìdílé àbíkẹ́ fìdílé kan alẹ́ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóníjàmbúrẹ́tẹ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n.
Ẹ máa kí wa wípé aago dédé agogo yìí níbi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wò wá tàbí láti máa gbọ́ wa lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ sì rèé etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di láṣẹ ọba mi òkè. Àníró ń gbé sọdùn bí ò ṣe bí ọmọ ẹkún ò ṣe ìbànújẹ́ kò ní jẹ́ ti kó wa wa láṣẹ ọba mi òkè. Adéwẹ́rẹ́wẹ́rẹ́ bẹjalẹ́, adé kùtùkùtù bẹjẹ òwúrọ̀, adé pápápá gbèjì ìyálẹ̀ta. Ẹ gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrè pátápátá níbi tẹ́ ti ní àǹfààní láti máa wò wá nílẹ̀ yìí ni tàbí lẹ́yìn odi, mo kí wa o. Bójú òwúrọ̀ ní ẹ káàárọ̀, bójú ọ̀sán ní ẹ káàsán, bójú ìyálẹ̀ta ní ẹ kú ìyálẹ̀ta, ẹ kú rọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ kú òru, ẹ kú fẹ́ẹ̀rẹ̀, ẹ kú dédé àkókò yìí. Á sùn wá síre, á sùn wá sáyọ̀, á sùn wá sí ìdùnnú láṣẹ Elédùmarè. Ẹ̀yin tẹ́ ń bẹ lókè òkun wọn ní gbòkú yíká ọmọlé. Ẹ̀yin tẹ́ sì ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà wa náà, à ní fi ẹkún ṣe ìbànújẹ́, àní fi ránṣẹ́ sílé láṣẹ Elédùmarè. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin darapọ̀ mọ́ wa lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí, ẹ má gbàgbé láti bá subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section, bẹ́ẹ̀ sì rèé ẹ sì bá wa like àwọn gbogbo àwọn fọ́nrán fídíò eléyìí tí à ń gbé jáde. Èmi tí tòótọ́ Olúṣọlá Ìṣọ̀lá lórúkọ mi, oyè nẹ́kàn ló kọ bàbá tó bí lọ́mọ Olómi Ọgbọ́n lọ́wọ́ èèyàn ń pè mí, ọmọ ara kíni mí màjò méje, ọmọ ẹrú rí sí ni ẹ̀kọ́ kì í sì nìyàn. Ìṣọ̀lá tó ti ná gbára tó ti ná gbòòrò lónìí yìí. Bẹ́ẹ̀ mọ̀ wípé nítorí ilẹ̀ Yorùbá kó lè dáa àti kórílẹ̀-èdè Nàìjíríà kó lè sunwọ̀n, òun náà ni a máa ń gbé àwọn ọ̀rọ̀ eléyìí tí ó ń jáde tó ń lọ ní yàjóyàjó àti èyí tó dàbí ìtàkùrọ̀sọ lórí ẹ̀rọ ayélujára tàbí láàrin àwọn ènìyàn, kí a jọ jíròrò rẹ̀ pé ibo ni ká gbé kínní ká gbé kà. Ọ̀pọ̀ ọgbà míì àwọn ẹlòmíì á wòó pé bóyá àwọn òròyìn kan tó ti lọ, òun náà ni àwọn tí wọ́n ń gbéròyìn máa ń wáwó jáde. Ẹ mọ̀ pé Yorùbá ló bọ̀ tí wọ́n sọ pé ohun tó bá jọun la fi ń wé ohun. Ẹ jẹ́ n sáré ṣàtúpalẹ̀ rẹ̀ fún yín. Nǹkan tó jọ nǹkan ìyẹn ti jọ́ sẹ́yìn tí kò bá yí padà kúrò ní àwọ̀ tó wà tàbí igun tó wà, tírù kan míì bá wáyé, irú ẹ̀ náà la fi perú rẹ̀, àfi tó bá jẹ́ wípé òun náà ti yí padà tí kò wà ní àyè tó wà yẹn mọ́ láàní fi wé e. Òun náà ló dífá fún àwọn ọ̀rọ̀ tó máa ń jáde. Ṣé ẹ rí, Yorùbá ní èèyàn jù ẹ̀ lọ́wọ́ ní oní díẹ̀ ní díẹ̀ yẹn ò lè lè bá. Nílẹ̀ Yorùbá tá a dẹ̀ wá wà yìí, à ń jù wọn ò ṣe wí lẹ́jọ́, ìjà lára ò tán bọ̀ ọ̀rọ̀ díá fún ọ̀rọ̀ tó sì ń ṣẹlẹ̀ láàrin kábíyèsí ọba Olúwo ọba Abdulrasheed Àkànbí àti kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà. Ṣe rí, mo lọ, mo wà lórí ẹ̀rọ alátagbà Facebook níbi ọjọ́ mélòó kan, mo bá fọ́nrán fídíò kan pàdé níbi tí wọ́n ti ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú kábíyèsí ọba Abdulrasheed ní orí iléeṣẹ́ Fresh FM eléyìí tó wà ní Òṣùgbó. Àmọ́ pé Òṣogbo wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, eléyìí tí ìlú Ìwó tí àwọn náà wà lára àwọn ìlú tí bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Live and direct ni wọ́n bá kábíyèsí sọ̀rọ̀ lórí ẹ̀rọ asọ̀rọ̀ mágbèsí yẹn ti re handset tí ń bẹ lọ́wọ́ wa yìí. Wọ́n pè wọlé ni, kì í ṣe pé bóyá wọ́n wà ní inú studio ńbẹ̀ ni wọ́n pè wọlé sórí phone call. Nígbà wọ́n pè wọlé sórí phone call, lára àwọn ọ̀rọ̀ tí wọ́n tẹ̀ sọ, mo kí lára ọ̀gá wa tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí pẹ̀lú wọn, interview yìí pẹ̀lú wọn. Nígbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí, kábíyèsí ọba Olúwo ń sọ ń bẹ̀ wípé bọ́mọ Olúwo, bọ́mọ Ìwó kan tí ó bá wà ní Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́ òun lọ́ba Ìwó fún un níbẹ̀. Bí ọmọ Ìwó kan bá wà ní Sókótó, Sultan Sókótó, òun náà ní Olúwo fún. Ọ wá ń bi kábíyèsí léèrè pé ṣebí bó bá wà ní Ilé Ifẹ̀ náà, Ọ̀nìrìṣà náà ni olúwo rẹ̀? Ọ̀ dáhùn un. Mo mọ̀ wípé stylishly bí presenter yẹn bí wọ́n ṣe ń ju ìbéèrè yẹn sí kábíyèsí, nítorí wọ́n mọ àwọn ọ̀rọ̀ wìnrìn tó ti wà ńlẹ̀ láàrin kábíyèsí Olúwo àti Ọ̀nìrìṣà ni. Bẹ́ẹ̀ sì wé àwọn tá a jẹ́ agbéròyìn síta, ìdí tá a kì í máa fi ń dákẹ́ lórí rẹ̀ tó máa wá ń dàbẹ́ ni pé ó ń gún àwọn kan lára pé wọ́n ń pariwo lẹ́nu, wọ́n ń pariwo tàwọn oníròyìn yìí tẹ̀ wá pọ̀ jù. Ṣé ẹ mọ àwọn àǹfààní tí ìgbéròyìn síta yẹn tó máa ń sábà ṣe láàrin àwùjọ wa ṣá? Nígbà tí rògbòdìyàn àti ìjà èmi mo jùwọ́ èèwọ̀ lójú mi tó bẹ́ sílẹ̀ láàrin Aláàfin Ọ̀yọ́ tí wọ́n ṣẹ̀jẹ̀ yẹn, kábíyèsí ọba Ọ̀wádé Akeem Ọ̀wádé àti kábíyèsí Ọ̀nìrìṣà, nítorí wípé àwọn tí wọ́n jẹ́ olùgbéròyìn síta bíi ti abáyé pariwo rẹ̀ lọ́tún àti lósì, ṣé ẹ rí wípé ó ti wálẹ̀ díẹ̀? I am very sure wípé àwọn àgbààgbà kan wọ́n ti pè wọ́n ṣàkíyèsí pé ẹ̀yin náà làgbà tá ń wò jùlọ ní ilẹ̀ kóòtù òjìrè nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ sì wá rèé, ọ̀rọ̀ kábíyèsí ọba Olúwo àti tàláàfin ti Ọ̀nìrìṣà ó gbọ́dọ̀ níyanjú. Tímọ́tímọ́ ìmùlẹ̀ tímọ́tímọ́ làwọn méjèèjì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn tí Olúwo ti sọ sẹ́yìn wípé olórí ayé pátápátá ni Ọ̀nìrìṣà, ibẹ̀ ni ilẹ̀ tí mọ́ wá o, ibẹ̀ ni Elédùà àkọ́kọ́ dá o, Ọ̀nìrìṣà ni olórí gbogbo. Nísìnyí kábíyèsí ọba Olúwo ti ní rárá o, kò rí bẹ́ẹ̀, oníkálukú ń jọba lábẹ́tẹ̀ tiẹ̀ náà ní Imperial Majesty làwọn náà. Ìyí tó wá ṣe mí kàyéfì tó yà mí máa fún yín fọ́nrán fídíò yẹn lára fọ́nrán fídíò yẹn wà lọ́ọ̀mì ń play rẹ̀ fún yín. Ẹ gbìyànjú láti wo fọ́nrán fídíò yìí, ẹ wò ó délẹ̀ dáadáa. Ó tún wá ń bi wọ́n léèrè pé wọ́n kí kábíyèsí ọba Ọ̀wọ́adé, His Imperial Majesty Aláàfin Ọ̀yọ́. Wọ́n wá ní kábíyèsí ọba Olúwo, bẹ́ẹ̀ ṣe kí kábíyèsí Ọ̀wọ́adé, tẹ́ ẹ kí wọn dáadáa, wọ́n ṣe ń kọ́kọ́ tì wọ́n wájú nìyẹn, tẹ́ ẹ kí wọn dáadáa, àbí ṣe bẹ́ẹ̀ kí wọ́n, wọ́n dáhùn kọ́ lè máa mọ̀ pé wọ́n lè wọ́n sì wà ní orí ìlà yẹn. Afẹ́kẹ́ ẹ bá wa kí kábíyèsí ọba Ọ̀nìrìṣà náà bẹ́ẹ̀. Kábíyèsí ọba Olúwo, wọ́n gé ìlà yẹn ní pín, wọ́n kúrò lórí ẹ̀, wọ́n kọ̀ ti fóònù, wọ́n kọ̀ ti fóònù. Ẹ wá gbọ́, ṣé bá a ṣe bá a lọ nílẹ̀ Yorùbá náà wá lélẹ́yìí? Nígbà táwọn lọ́balọ́ba wa ń jà, tá a náà sì ń fẹ́ ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, ṣé bí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá náà yóò ṣe wá? Ẹ sì wá ní àwọn oníròyìn pariwo lọ́tún, pariwo lọ́sùn, ibi tó bá tún sì ń kù sí la pariwo rẹ̀, not until we find ourselves níbi tá a fẹ́ gangan. A ti sọ tàwọn tó kó wa lẹ́rú, a ní ohun tí wọ́n ṣe ò dá. A sọ ti ìjọba tí wọ́n gbélẹ̀ lé wa lọ́wọ́ yìí pé ìjọba tí wọ́n gbélẹ̀ lé wa lọ́wọ́ yìí kò rọ̀ wá lọ́rùn. A sọ ti bí wọ́n ṣe sọwọ́pọ̀ amalgamation ní ọdún 1914, a sọ wípé kò tẹ́ wa lọ́rùn. Ẹ jọ̀ọ́, tí wọ́n bá jù wálẹ̀, tí wọ́n yàn wálẹ̀, tó jẹ́ wípé Yorùbá dá dúró, Ìgbò dá dúró, Haúsá dá dúró, báwo la ṣe bára wa? Ẹ jẹ́ fún yín fọ́nrán fídíò yẹn, kẹ́ ẹ wo fọ́nrán fídíò yẹn. Tẹ́ bá wo fọ́nrán fídíò yẹn, ká padà wá ná.
Ẹ jẹ́ á wo ìṣọ̀kan ilẹ̀ Yorùbá pé ká fi wà ní ojú kan. Bí a ti ń sọ tipẹ́tipẹ́ látijọ́ yìí, ibi pẹlẹbẹ ní fi ń lélẹ̀. Ṣé àwọn òǹwòye wá wò wípé bóò ni Yorùbá ó ṣe wà lójú kan? Wọ́n lẹ́yìn tẹ́ ẹ jẹ́ ọmọ aládé ò lè wà lójú kan. Wọ́n lẹ́yìn tẹ́ ẹ jẹ́ ọba aládé nílẹ̀ Yorùbá, sẹ́nu tí náà ṣọ̀kan.
Ọba sẹ́yìn pé ọba aládé, àwọn kan wọ́n bá gbà mú, àwọn kan ò ní bá gbà mú. Ọba àwa ní ìsìn àti mẹ́fọ́ba aládé ìpọ̀jù. Àwọn ọba kan sì wà tó yẹ pé olórí olóòṣà àti ọba olóòṣà ni wọ́n. Àti olóòṣà àtọba tó bọ́lọ̀ ńlọ yóò lè díẹ̀.
Olóòṣà.
Láti jẹ́ kí wọ́n gbọ́ra yé.
Olóòṣà.
Bẹ́ẹ̀ ni.
Àtọba tó gbé Ọlọ́run lọ́wọ́.
Tó ń dádé, ọba aládé tí ń dádé, àtọba tó yẹ pé òòṣà ní ọfẹ́ máa gbéga, àwọn ò lè, yóò lè díẹ̀ láti jọ ṣe, nítorí pé Olódùmarè tẹ̀ ń wò ó kò fẹ́ Kí wọ́n tún forí balẹ̀ fún nǹkan míì lẹ́yìn òun. Authoritarian lọ́lọ́run ọba Olódùmarè tẹ̀ ń wo, òun ló dáyé àtẹ̀kún ẹ̀, company rẹ̀ ni, iléeṣẹ́ rẹ̀ ni. Nítorí bá sì ń fẹ́ béèyàn ọba ti bá gbà á, ọkàn wà nú ayé òun náà ni o, kò ní kọ́ ọmọ wà ń bẹ̀ o.
Kábíyèsí rẹ̀ Olódùmarè.
Bẹ́ẹ̀ náà ni ọba àlú ọmọ ṣètò Olódùmarè. Gbogbo ọmọ ìlú tí ọba wá tó bá ní òun ò ṣètọba, ṣe é pé ọ̀tọ̀ ni kéèyàn sọ pé òun fẹ́ ṣètò Ọlọ́run, òun ò dẹ̀ fẹ́ ṣètò Ọlọ́run, pé ayé yìí báyé ṣe ń lọ yìí náà ló ń fẹ́ ṣe, kò gbà ń pé bọ́yọ́ Ọlọ́run gan lọ́dà òun. So ẹni tó kí lọ́lọ́run wí, kí lọ́lọ́dùmarè wí, ọba àwọn ọba lọ́lọ́run lọ́ba máa gbọ́ tiẹ̀. Bẹ́ẹ̀ sẹ́ẹ̀mẹ́ntì ń pè lọ́ba àwọn ọba?
Kábíyèsí Olódùmarè.
Ọlọ́run Kábíyèsí Olódùmarè.
Ọba tí ń fọba ayé jẹ.
So ó máa le díẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn ọba ti wà ní ìsìn tí wọn ò bọ̀rìṣà mọ́. Wọ́n dẹ̀ ti wà, á ti kó wọn jọ, wọ́n ti pọ̀ gan o. Wọ́n ti kó wọn, a ní forum o, tí wọ́n ti pọ̀ gan, tí wọ́n ti mú tọ́ yàtọ̀ sí ayé àtijọ́.
Ẹni forum àwọn ọba tó ṣe pé wọ́n sọ wípé àṣà àti ìṣe Yorùbá àwọn ti kọ̀yìn sí.
Ẹ o, wọ́n ń ṣàṣà àtìṣe o. Ta ló sọ fún yín pé àṣà àtìṣe ṣe olóòtú ṣe wà òkè?
Mo wà ókè sà, kábíyèsí.
Ẹ sì ń sọ ọ̀rọ̀ àṣà àtìṣe, ẹ mọ̀ tí ń jẹ́ àṣà àtìṣe ni.
Mo mọ̀ sà.
Àṣà àtìṣe ní kéèyàn wọ aṣọ ní àkọ́kọ́. Àṣà àtìṣe. Aṣọ, ẹ wọ kẹ̀m̀bẹ̀, ẹ wọ, ẹ bèrè abetí tàbí pamọ́lẹ̀. Kẹ́ ẹ tó sọ̀rọ̀ ara yẹn tí wọ́n kì í fi mọ yín Yorùbá, òun ni kẹ́ ẹ wọ kẹ̀m̀bẹ̀, abetí àti kẹ́ gángan, kẹ́ kúnlẹ̀ fún àwa nìkan là ń kúnlẹ̀, Yorùbá nìkan ní ń kúnlẹ̀ fún bàbá àtìyẹ. Yorùbá nìkan ní kì í dọ̀bálẹ̀ fún bàbá àtìyẹ. Àwọn àṣà àti tí ó nìyẹn ká dẹ̀ máa gbéga.
Àwọn àṣà káfẹ́ fọba jẹ nílẹ̀ Yorùbá, kọ́ba ó lọ sí pèbí bí ọlọ́sẹ̀ 3, olóṣù kan.
Ẹ mọ ẹ àgbọ̀ àṣà nìyẹn. Àṣà Àti kí bó ni ẹ máa gbọ́ bó lọ bó ṣe máa ṣe, kì í ṣe ìbọ̀rìṣà ní àṣà, ẹ̀sìn ní àṣà, ẹ̀sìn nìyẹn.
Náà mọ sọ.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣé ẹ̀sìn kọ́ ni Islam?
Ẹ̀sìn ni.
Ṣé ẹ̀sìn ni wọ́n fi mọ̀ mí ní Yorùbá?
Rárá.
Ṣé Christian ni wọ́n fi mọ̀ mí ní Yorùbá?
Rárá.
Ṣé ìbọ̀rìṣà ni wọ́n mọ̀ mí ní Yorùbá? Nítorí wọ́n ń bọ̀rìṣà ní China àti India.
Rárá.
Ìbọ̀rìṣà tó bá sọ pé ìbọ̀rìṣà, ìyẹn kọ́ ni ẹ fi ń mọ̀yàn ní Yorùbá. Ìtí ẹ fi ń mọ̀yàn ní Yorùbá ní aṣọ, ìṣe, oúnjẹ tá à ń jẹ. Àmàlà wa nìkan là ń jẹ àmàlà ń gbogbo ayé.
Ara àṣà Yorùbá ni, kábíyèsí, káfẹ́ fèèyàn joyè, káfẹ́ fèèyàn jọba, kọ́ wá lọ sí àwọn nǹkan tí àwọn alálẹ̀ yẹn máa ń ṣe kó náà ó ṣe.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Mo fẹ́ bi yín léèrè.
Ẹbí mi, kábíyèsí.
Tó bá jẹ́ pé bí ẹ̀sìn lẹ́fẹ̀ẹ́ lọ, nítorí ọ̀rọ̀ ń pé èèyàn jọba, tó bá jọba, tó bá lọ ṣe àwọn nǹkan ìlú, tó lọ ṣe àwọn ń pé ó wọ agbádá o, wọ́n sọ fún o báwọn bàbá, àwọn bàbá bọ́n ṣe ṣe nìyí o, bọ́n ṣe ṣe nìyí o, bí àwọn nǹkan báyìí, wọ́n á brief ẹ, nítorí pé briefing. Wọ́n máa brief èèyàn. Tó bá ti kan yín pé àti sìn kankan, ẹ̀sìn nìyẹn, ìyẹn ìṣàṣà. Wọn ò ẹ bẹ́ẹ̀. Ok, ṣé ẹ sọ fún olóyè ní pé kọ́kọ́ mi bí wọ́n ṣe ń Islam ni àbí wọ́n ṣe ń kírun? Ṣé ẹ sọ fún olóyè, ṣé ẹ ńgbà bá wà ń pẹ̀ bí ẹ sọ fún mi bí ń ṣe lọ ṣọ́ọ̀ṣì ni? Ṣé màmá wà ń pẹ̀ bí ẹ sọ fún mi bí ń ṣe bọ òrìṣà kan ni? Ẹ jẹ́ ń sọ fún yín, inú òrìṣà tó wà nílẹ̀ Yorùbá tí àyíká tiẹ̀ sọ nílẹ̀ Yorùbá, àwọn òrìṣà tó common jù ní Ṣàngó àtògún. Ṣé Odùduwà bàbá wa sọ bọ Ṣàngó àtògún, bàbá ńlá wa?
Àìbalùgbàǹgbà náà kò jẹ́ kémi ó lè mọ̀.
Ó yẹ kó ọmọ, nítorí ọmọ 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 ní Ṣàngó jẹ́, ọmọ ọmọ ní Ṣàngó jẹ́ tí Odùduwà. Odùduwà ò sì rí rí báyìí, kò fojú kàn. Ọmọ ọmọ ní Ògún jẹ́ sí Odùduwà. Ògún onírè láti Ìrè Èkìtì alágbẹ̀dẹ. Ọmọ ọmọ ló jẹ́ sí Odùduwà. So Odùduwà fojú kàn wọ́n. So ẹ sọ fún mi, ṣé o fẹ́ sọ fún mi pé Odùduwà bọ Ògún àbọ̀bọ̀ Ṣàngó? Sọ́bọ̀ Ọya àbẹ́ ìmọ̀tàn Ọya?
Ṣé Ọya Odùduwà ń ṣẹgbẹ́ Ọya?
Mm-mm.
Aha, ṣé Ọ̀ṣun sódùduwà ń ṣẹgbẹ́ Ọ̀ṣun? So à ń sọ fún yín, ìpìlẹ̀ ni ẹ lọ wò. Èké ṣe pé máa mú ẹ̀yìn ìgbà tí ìbọ̀rìṣà délẹ̀ Yorùbá lẹ́yìn ìgbà táwọn Ògún àti Ṣàngó lọ ni, which is just 700 years ago. Àwa Olódùmarè ní Yorùbá máa ń sìn. Èyí lèmi sì dúró tì, òun lèmi ń sìn o. Ẹ má máa sọ pé wọ́n lọ lẹ Lárúbáwá bí ìgbà tí mo lọ London ni. Ìtọ́ ẹ pé bọ̀ ó dìgbà winter, mo wọ ẹni tí òtútù. Nígbà mo sì lọ lẹ Lárúbáwá, ibẹ̀ tó gbóná kíní là á lò, wọ́n sì tún ẹni tí wọ́n ń ṣe ń bẹ̀ láṣẹ o.
Ọ̀dà
Ìmọ̀ tó bá kàn án pé kínní Olódùmarè lọ́jà kọ̀kọ́, agbára ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀dà.
Kò sì sẹ́ni tó lè kojú mi nínú yùn ẹ tó bá wúyàn kéèyàn rán.
Kábíyèsí.
Ọba àránsẹ̀ kọ́ rárá kọ́ rán gbogbo kínní.
Digbílẹ̀wà.
Lójú Olódùmarè.
Digbílẹ̀wà.
Yọ digbí.
Hey.
Ta ló bẹ́ẹ̀?
Kábíyèsí.
Ta ló tó bẹ́ẹ̀?
Kábíyèsí.
Ta ni á bídà?
Hey.
Kí láwù ta ni á bídà sẹ́?
Emperor.
Níbo?
His Imperial Majesty.
Oògùn oògùn kóògùn.
Hey.
Oògùn kóògùn ìbá àjẹ́ àwọn ọmọ mi làjẹ́ àwọn yòó wọ́n kéré, àwọn ọmọ mi lóṣó, ọmọ mi làwọn babaláwo, ọmọ mi ní ẹbí ọmọ ìlú yẹn.
Ọmọ yín làjẹ́, ọmọ yín lóṣó.
Èmi mò ń fi babaláwo jàràbà tí ọba jàràbà. Abẹ́ mi làràbà wà. Èmi ń ṣe jàràbà.
Ẹ kábíyèsí.
Ta ni ní iwájú ọba abẹ́ ẹ̀ mọ́ tẹ́ ń sọ.
Hey, kábíyèsí.
Tẹ́ ẹ wà ókè.
Mo wà òkè, kábíyèsí.
Abẹ́yìn tẹ́ ẹ̀ bá ní làákàyè lẹ́mọ̀ tá àràbà awíṣẹ́ ogun awíṣẹ́ gbogbo ẹ̀, èmi mò ń fi wọ́n jẹ abẹ́ mi ni.
Kábíyèsí.
Gbogbo babaláwo oníṣègùn.
Ẹja kú. Kábíyèsí, ẹja kú ń bẹ̀ wọ́n.
Máa gbọ́, oníṣègùn ìlú, babaláwo ìlú, pásítọ̀ ìlú,
Hey. Lèmọ́mù ìlú.
Lèmọ́mù ìlú, ọba ló pa lórí gbogbo ẹ̀.
A ti gbà bẹ́ẹ̀ pé ẹ̀yin.
Òkè tí wọ́n ń ṣe látijọ́ tí wọ́n lọ táwọn babaláwo kóra wọn jọ tí wọ́n lọ ká ọba mọ́lẹ̀ tí wọ́n gbé wọn wọnú ẹgbẹ́ kan tí wọ́n ṣe irọ́ ò lè gbé mi wọnú ẹ̀.
Kábíyèsí, ẹjẹ́ á tó rọra sún wájú díẹ̀, ìṣẹ́jú 10 ló kù fún wa lórí ètò yìí.
Ẹ yá mọ̀ pé ọba ti délẹ̀ Yorùbá, ọba tó sì mọ tí wọ́n ń pè lọ́ba lọ́wọ́ àlẹ́ Yorùbá lọ́wọ́. Bẹ́ẹ̀ sì fẹ́ bẹ́ẹ̀ kọ́ yín táwa ń sọ yìí, a ti gbà wọn ọmọ wa.
Kábíyèsí. Kábíyèsí.
A ti tú wọn ní.
Kábíyèsí.
A ti tú wọn ní ọba kan nílẹ̀ Yorùbá tá a rántí tá a lè fi máa pe ń pé bàbá wa Odùduwà ni. Odùduwà sì ṣe dáadáa. Wọn wá rántí àwọn ọba àfi téèyàn bá wo inú archive lókù lèyìn ó tó máa wo àwọn ọba tó ń kálukú bá sì ṣe. Ọba tó tún ṣe tí wọ́n tún rántí bẹ́ẹ̀, Adérẹ̀mí náà ṣe. Adérẹ̀mí, àwọn ọba téèyàn ó tún fi máa tọrọ ọba. Àwọn ọba míì náà àwa wò ó, kí ló dé tí wọ́n rántí àwọn ọba míì? A jẹ́ pé nǹkan kan wà tá à ń ṣe tí kò tó yẹ pé nǹkan kan wà tí èèyàn ń ṣe tó yẹ pé kò ó kù díẹ̀ káàtó nù. Ńgbà tá a sì ní lẹ́nìí nísìnyí, nǹkan tuntun ti dé, omi tuntun ti dé, ṣẹ̀ǹgbọ́, ẹja tuntun ti dé, omi tuntun náà òun náà ló tún dé. Kí ni nǹkan náà tá a sì ń sọ ni pé àwa ti mọ̀ túmọ̀ ọba ní ìsìn, a mọ̀ túmọ̀ ọba, ipò ọba, ibi tó yẹ kó wà, ìtumọ̀ ọba yẹn, téèyàn ọba mọ̀ túmọ̀ ipò tó wà àti ṣàṣeyọrí lórí ipò yẹn, ó máa le. Bẹ́ẹ̀ ti wà ní bẹ́ẹ̀ ni téèyàn ọba mọ̀ túmọ̀ ipò tó wà, tẹ́ máa fi ọ́ ṣe MD, o gbọ́dọ̀ mọ ìtumọ̀ kí ni bó ní company yìí ṣe jẹ́, kí ni ìtàn rẹ̀, àwọn nǹkan wo ni wọ́n ń ṣe ó jẹ́ kó kù díẹ̀ káàtó tó yẹ ká tún ṣe. Nígbà àwọn bàbá wa wà, ilé kókó ní ẹ lò. Ní ìsìn, àwọn ò lè lò lè kókó mọ́. So gbogbo bóyá nǹkan ṣe máa yí nìyẹn. Ìtàn dẹ̀ wà ń bẹ̀, gbogbo ẹ̀ wà ń bẹ̀, ṣùgbọ́n kí ni nǹkan tó ti pé kó múyà jẹ àwọn ọba? Because ìyà ń jẹ àwọn ọba o, kò lè parọ́ fún yìí o.
Ìyà ń jẹ àwọn ọba.
Ọ̀pọ̀lọpọ̀ èló ni ẹ ń gbà, èló ni ẹ ń gbà, èló ni ẹ ń gbà. Ọmọ iye tọ́ba mi ń gbà tó wà ládọ̀ mi, ọmọ iye tí ẹ ń gbà, ọmọ iye tèmi gan ń gbà, èló ni.
Ntẹ́ ń gbìyànjú àti sọ láàrin, kábíyèsí, ntẹ́ ń sọ láàrin ni wípé owó táwọn ọba ń gbà kò tó ń tó yẹ kí wọ́n máa gbà.
Kò tiẹ̀ da, kò da rárá, kò yẹ ọba, kì í sàwọn owó tó yẹ. So ìyà gidi oúnjẹ ọ̀pọ̀lọpọ̀ ọba ní sì máa mú ọba míì kó di pé wọ́n máa ṣe nǹkan tó yẹ pé bóyá wọ́n fẹ́ gbalẹ̀ nìkan ni, àbí wọ́n fẹ́ máa dulẹ̀, wọ́n fẹ́ máa jà sílẹ̀, wọ́n fẹ́ máa jà sí gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi dulẹ̀ kankan, mi jà sílẹ̀ kankan, nítorí àwọn ọmọ mi, ọmọ mi ní gbogbo ọmọ ìlú. Mi ì sì lè jogún ọmọ mi, màá yà fún ọmọ mi ní òjogún mi.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n lẹ̀ yìí talẹ̀.
Ẹ ó nítorí ní ogún ìlú ní ilẹ̀, àfi téèyàn ò bá jọ, èèyàn ó kó sọ́wọ́ àwọn èèyàn ó kó sọ́wọ́. There will be a board báyọ̀ máa kọ́ ṣe pé kéèyàn máa tà nítakùtà. Nítorí ilẹ̀ tí wọ́n tà ní ₦5 ní 1972, ẹ mọ iye tó dì lè sí ₦5 sì ní àrà àlejò lè rà ńgbà náà. Nígbà àlejò bá ra lẹ̀ tọ́ra ₦5 ńgbà yẹn, ń wò di 100 million nísìn. Ilẹ̀ tí wọ́n ní wò dáadáa nísìn. Látìgbà mo ti jọba, ilẹ̀ tó ti appreciate, ó ti wọ́n gan ju gbà mo mọ iye tí mo bá lẹ̀ ńgbà mo dé, ṣùgbọ́n pẹ̀lú development amúdébẹ̀, Ọlọ́run ti jẹ́ kó máa bọ̀. Àwọn nǹkan pọ̀ tọba ìlú òní máa dá sí tí ò ní jẹ́ kíkú ọba kọ́ máa lọlẹ̀. And àwọn jẹgúdújẹrá ìfẹ́ láìkí irú nǹkan báyẹn. Ọba tó bá ti fẹ́ máa sòótọ́, tó dẹ̀ fẹ́ máa fi àwọn èèyàn sọ́nà tó tọ́, ní fìyà já. So nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ipò ọba lénìí, ó ti pọ̀ débi pé then àwọn tí wọ́n wá tẹ́lẹ̀ pé èmi wá gẹ́gẹ́ bí tíṣà láti wá kọ́ wọn nípò ọba ni.
Ẹ wá gẹ́gẹ́ bí olùkọ́.
Bẹ́ẹ̀ni.
Láti wá kọ́ wọn nípò ọba.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àwa láti kọ́ wa sọ pé bí ààyè ọba ṣe rí ni, Ọlọ́run lọ́ba, Ọlọ́run ní kábíyèsí wọ́n fi ń pè wá, ó kọ Ọlọ́run ní kábíyèsí. So tó o bá ti wá ṣé rí, téèyàn ọba ti gbàfẹ́ tó nípò yẹn, èèyàn ò ní rípò yẹn ṣe.
Kábíyèsí Ọlọ́run.
Wà mò ń rí ipò ọba ṣe pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú inú mi máa ń dùn gan ni o, ayọ̀ mi máa kún ni, nítorí ìlú nífẹ̀ẹ́ mi. Ẹ bá rẹ́ nìkan tí bá ń sọ àwọn tẹ́bi ń pa tí wọn ò rí jẹ nídìí ìbàjẹ́, àwọn ní a máa kà tí ẹ rí tí wọ́n máa tí wọ́n lè borí mídíà dẹ̀ níbẹ̀ ṣe ń wò yẹn. Free, you have a freedom of speech. Tó bá wù mí, máa ní kí ẹni tó bá sọ̀rọ̀ mi láì dáa ní kí èmi ètí ẹ̀ sọ mi, nítorí mo láìkì òkìkí. Gbogbo ẹni tí bá ń sọ̀rọ̀, mo ti sọ fọ́lọ́run pé ìwọ Ọlọ́run o, bí wọn ò bá sọ̀rọ̀ mi lójúmọ́, káyé ìmọ̀ gbádùn. So tẹ bá rí tí wọ́n bá wá ń sọ̀rọ̀ mi, ṣé ó yẹ kí inú mi bàjẹ́ ni àbí ó yẹ kí inú mi dùn? Ó sọ̀rọ̀ mi láì dáa, ó sọ̀rọ̀ mi ní dáadáa, inú mi máa dùn ní. Èmi mi lọ sáà ń pariwo, wọn ò pariwo owó tó ń sọ̀rọ̀.
Kábíyèsí, kábíyèsí, ẹ má bínú kábíyèsí, ṣé ẹ wà lórí social media?
Mo gbọ́dọ̀ wà ń bẹ bó lọ bó ṣe ní wà lórí social
Bí ibo bí ẹ mo fẹ́ mórí platform wo lẹ wà?
Ẹ̀dùn náà, kí ni ń jẹ́ social media? Kí ni a fi ń ṣe ilé ayé lẹ́nu? Trump, bí Trump ṣe jẹ́ president America.
Ọ wà ń bẹ̀.
Tó bá fẹ́ sọ̀rọ̀ kí gbogbo ayé ẹ bó lo lórí òṣè ní wà social media, olórí tí ọba ṣe social media ó ń gùn sí láyé.
Ọ̀dà kábíyèsí, ẹ wá jẹ́ àwọ̀ bí ẹ jẹ́ àwọ̀ eléyìí báyìí báyìí. Kábíyèsí, bóyá ẹ wà lórí social media kan báyìí, ẹ mọ̀ gbọ́ kábíyèsí, ẹ má bínú o. Ẹ gbé fóònù lọ́wọ́ báyìí, ojú wo lẹ fi mọ̀ wò? Ẹ̀yin fúnra yín mú fóònù lọ́wọ́ báyìí, ẹ wá ń tró fóònù, ẹ wá rí ẹnìkan tàbí àwọn kan, wọ́n wá ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí Olúwo, bó o lẹ́ ṣe fíìlì láàrin yẹn tẹ́ ẹ bá mú fóònù lọ́wọ́?
Ebe mi ní ẹ ń sọ̀rọ̀ sí, ṣé wọn ò sọ̀rọ̀ sí Jésù? Ṣé wọn ò sọ̀rọ̀ sí Muhammad? Ṣé wọn ò sọ̀rọ̀ sọ́lọ̀? Ẹni tí ń sọ pé bó lọ́lọ́run ṣe ṣe tòun báyìí, kó ń sọ̀rọ̀ sọ́lọ́run, ó ń filé. Ẹni tí sì ń sọ pé ó ṣe wọn Ọlọ́run, ó ń sọ̀rọ̀ sọ́lọ́run ní méjèèjì, kò síbi tí ọ̀dà sọ̀rọ̀ Ọlọ́run ní sàǹsọ.
Ṣé ẹ mọ̀ pé wọ́n máa bú yín lórí ẹ̀rọ ayélujára bí ajere?
Ẹ gbogbo ẹ̀ náà, àwọn aláìmọ̀ká mọ̀ wọn yẹ fi àwọn ọ̀dà fẹ́rí àtẹ̀ébú àti tó bá jẹ́ pé iléeṣẹ́ yín ni ẹ ń sọ̀rọ̀ rẹ̀ lójoojúmọ́, ẹ mọ iye tẹ́ mọ̀ pa.
Ẹ kí wàá lo ọgbọ́n ìjìnlẹ̀ làwa fi ń ṣe ilé ayé, la fi ń sọba ọgbọ́n látọ̀dọ̀ Olódùmarè. Olódùmarè, ọba àjíkẹ́, ọba àjígẹ̀.
Kábíyèsí.
Ah! Ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ní, ọba tó ta sánmọ̀ bí ẹni taṣọ, ọba tó nípò ọba.
Kábíyèsí. Kábíyèsí.
Ní Ìwó, ẹ̀rí tẹ́ bá dé Wò, tẹ́ bá rà ààfin ní ẹ̀rí pé a ní ààfin Olódùmarè àkọ́kọ́ ẹ̀ tí ń bẹ nílẹ̀ Yorùbá ni.
Ẹ̀yin lọ́ba àkọ́kọ́ tí ọkọ̀ sọdún Olódùmarè.
Ààfin Olódùmarè nínú ilé ọba.
Àlẹ́yìn lọ́ba tí ọkọ̀ọ̀kọ́ sọdún Olódùmarè.
Gbogbo ohun téèyàn bá sì ti forúkọ Olódùmarè sọ, yóò máa jẹ́ dáadáa ni. Ẹ bá dàbí mi, ẹ̀yin ẹ wá ń jọkàn, ẹ rí níta ààfin Olódùmarè ní Ìwó.
Kìí ṣe ààfin Olúwo.
Olúwo wọ́n ẹ mọ̀ pé a ti mọ̀ pé Olúwo náà ni ẹ mọ̀ jẹ́ tá a lọ Olúwo, ẹ mọ̀ túmọ̀ Olúwo ni.
Kábíyèsí.
Olúwa Ìwó la súnkì la sọ di Olúwo.
Olúwọ Ìwó.
Olúwa, Olúwa.
Náà mo sọ Olúwa Ìwó.
Bẹ́ẹ̀ ni, òun la súnkì, ìsúnkì làwa fi ń so ọkọ̀ ńlẹ̀ Yorùbá.
Ẹ Olúwa tó jẹ́ tìwó náà ló jẹ́ tàwọn ìlú káàkiri náà.
Ẹ so náà lọ yẹ wọn máa jí so tó bá téèyàn bá jẹ́ Olúwa Ìwọ, Ọlọ́run ni. Téèyàn bá pè èèyàn ní Aláàfin nísìn, ta la láàfin ọ̀run, ta la láàfin ayé? Olódùmarè ní jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Olódùmarè ní jẹ́ bẹ́ẹ̀.
Ẹ à gbogbo bí wọ́n bá pè èèyàn ní Olúwo, ẹ̀mẹ́ pé Olúwa Ìwó nù.
Tí wọ́n bá pèèyàn ní Olúwo, Olúwa Ìwó nù.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run Ìwó ló wà láàfin.
Bí wọ́n bá pèèyàn láláàfin, bí wọ́n bá pèèyàn láláàfin ńkọ́, kábíyèsí?
Ẹni tó Olódùmarè ní jẹ́ bẹ́ẹ̀. Ẹni tí wọ́n bá wá fi jẹun báwọn, onírólé fọlódùmarè.
Àròlé Olódùmarè.
Nítorí pé àpèrè yẹn kò ní kò mbẹ̀ láíláí. Àwọn èèyàn tí wọ́n máa wọbẹ̀ ni wọ́n máa jáde ni wọ́n máa kú. Kò lè ṣe àpèrè yẹn ṣe tèmi láíláí, tolódùmarè ni. Is an established throne. Àpèrè tá a ti fi tá a ti tọ́lọ̀ wọn bá ti fi àṣẹ rẹ̀, òun ló fi àṣẹ rẹ̀ sọ ìlú yẹn kalẹ̀. Olódùmarè ní máa dá ìlú lẹ̀, òun ló nílùú. Àwọn èèyàn ní ọ̀wà máa jẹ́ olórí. Àwọn tí wọ́n bá ti ń jó lórí yẹn ni wọ́n máa jẹ́ àrólé Olódùmarè.
Ọ̀dà, kábíyèsí, ẹ jẹ́ á wo bí iná, ẹ jẹ́ á wo.
Tó tí ẹ bá wá ti ń jẹ́ bẹ́ẹ̀, gbogbo ìlú ọmọ tùbà.
Yọmọ tùsẹ́.
Yóò máa rí ìlú ṣe. Gbogbo àwọn tí bá.
Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ láti ibi tẹ́tí lọ́wọ́ fọ́nà fídíò yẹn. Ǹjẹ́ ẹ wá ti wá rí báyìí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section. Ẹ má sì gbàgbé láti bá a pín, láti bá a share rẹ̀. Àyè sísílẹ̀ fún ìpolówó ọjà láti pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Títí dìgbà tá a fi pàdé, ó dá mi lójú pẹ̀lú ìgbàgbọ́ ni mò ń gbà ládùúrà pé eré ayọ̀ àtàláfíà la fi pàdé o. Oṣù yìí ń lọ, kí wọ́n á ṣoṣù yìí nìkan náà, ọdún yìí náà ń lọ, ayọ̀ la fi parí ọdún yìí. Ọdún tuntun tó sì ń bọ̀ pẹ̀lú ayọ̀ náà la fi parí rẹ̀ láṣẹ Elédùmarè. Olúṣọlá Olómi Ọgbọ́n ló sọ pé ó dàbọ̀.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò òye lẹ́kọ̀ọ́ mi.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n.